You trespass. You just come to my light. For what? Man, give me rod. Go bring iron come. I will bust una head for here. Will I go to the cutlass come? I will cut una. I will cut una. You know you come. The craze.
ALF Yorùbá TV.
Ẹ jẹ́ ká máa bá bọ̀, ibi à ń lọ kò jìnnà, ibi tá a fẹ́ yà sí òun ló ṣe bẹ́ẹ̀ tó pọ̀ nínú ìròyìn ti àsìkò yìí. Ọwọ́ àwọn agbófinró ní ìpínlẹ̀ Katsina ti tẹ ògbólógbòó agbébọn méjì lásìkò tán kó ohun ìjà olóró náà fáwọn oníṣẹ́ láabi wọn. Nínú ìròyìn tó tún jẹ́ mọ́ ti ìṣẹ́gun orílẹ̀-èdè Nàìjíríà ní ti ìpínlẹ̀ Sokoto, níbi tí àwọn ọmọ ogun ilẹ̀ yìí tó ti ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí ènìyàn 17 tán jẹ́ obìnrin táwọn oníṣẹ́ láabi náà tán jí gbé. Lórí ìdájọ́ Simon Ekpa ní Finland, ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà gbóṣùbà fún ìjọba orílẹ̀-èdè Finland, ó sì ṣe náà lẹ́ pé níbi yòówù lórílẹ̀ àlàyé lóníṣẹ́ láabi yóò ti máa gba èrè ẹ̀ṣẹ̀ rẹ̀. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń tẹ̀ wá lọ́wọ́, gbajúgbajà adẹ́rìn-pòṣónú tí ọ̀pọ̀ mọ̀ sí Sanko òun ló ti ṣe bẹ́ẹ̀ tó ti jáde láyé báyìí lẹ́yìn ìjàmbá ọkọ̀ ojú pópó ètò ìṣẹ̀lẹ̀ sí i lánàá. Gbangba ti dẹkùn, kedere sì ti bẹ́ẹ̀ wò, bẹ́ẹ̀ la fẹ́fẹ́fẹ́ àti rífòrò adìyẹ o. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé márùn-ún tó ń ṣe bẹ́ẹ̀ domi àláfíà ilẹ̀ káàárọ̀ òjìrè láàmú ní ìpínlẹ̀ Kwara. Àwọn olóṣèlú arébípa ni wọ́n máa ń ṣe bẹ́ẹ̀ ni àwọn olóṣèlú arébípa ni wọ́n ń wá ìyọ nípò ààrẹ Bọ́lá Ahmed Tinubu, iléeṣẹ́ ààrẹ ló sọ èyí di mímọ̀. Arákùnrin tẹ́ rí nínú fídíò tá a fi bẹ̀rẹ̀ ìròyìn yìí, òun ló ti ṣe bẹ́ẹ̀ bára rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìdúnkokò mẹ́mìí ẹni ní ìpínlẹ̀ Delta. Jàtúnkù bí ojú ọjọ́ ṣe rí níbi yòówù tẹ́tí láǹfààní láti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV. Ibẹ̀ láti mú ròyìn náà wá lájẹ́ òbalẹ̀ bó ṣe ń lọ láì lẹ́jà àbákan nínú. Àyànfẹ́ Elédùmarè òun ló kò níròyìn yín, ẹja mọ̀ wẹ̀kúnrẹ́rẹ́ níròyìn náà. Níṣẹ́ ni ọwọ́ àwọn agbófinró ìpínlẹ̀ Katsina ti tẹ ògbólógbòó agbébọn méjì kan lásìkò tán kó ohun ìjà olóró náà lọ fún àwọn oníṣẹ́ láabi tán jọ ń ṣiṣẹ́ pọ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Níjọba ìbílẹ̀ Ngawa ní ìpínlẹ̀ Katsina, ó ní ọwọ́ ti bá àwọn ènìyàn náà lásìkò tá a ṣe ní àlẹ́ pé wọ́n kó ogunlọ́gọ̀ ohun ìjà olóró bíi ìbọn AK-47 àti ọta ìbọn àkàkà ìmọye lọ sí agbègbè tó pè ní Safana lọ́dọ̀ àwọn oníṣẹ́ láabi tó jẹ́ báńdíìtì àṣekúpani ní ìpínlẹ̀ ọ̀hún. Lásìkò tí wọ́n ń ṣe bẹ́ẹ̀ tí wọ́n ń ṣe ìrìn àjò ọ̀hún, ó ní àwọn agbófinró náà dá wọn dúró lójú ọ̀nà tí wọ́n sì ṣe àyẹ̀wò irú ihun tí wọ́n kó lọ sí inú ìlú kejì. Báyìí ni wọ́n ṣe rí ọ̀pọ̀lọpọ̀ ohun ìjà olóró lọ́wọ́ àwọn ènìyàn náà. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé láti ọ̀dọ̀ Zagazola Makama, wọ́n sọ dímọ̀ wípé àwọn ènìyàn ọ̀hún náà gbìyànjú láti bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀ lẹ́yìn tí òkété bórù mọ́ wọn lọ́wọ́, ṣùgbọ́n àwọn ọlọ́pàá ojú òpópónà náà gbọ́ fèéfèé tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ tọpinpin wọn tán fi páńpẹ́ òfin mú àwọn ènìyàn méjèèjì. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe ń wò ó lójú múmáwòrán yìí, níṣẹ́ ní iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Katsina náà wàá fi ọwọ́ sọ̀yà pé lásìkò yìí àwọn ti ṣe ìpinnu pé gbogbo àwọn oníṣẹ́ láabi tí wọ́n jọ lọ́wọ́ nínú ìṣekúpa àwọn ènìyàn àti ìgbésùmọ̀mí ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Zamfara, ní kọ̀rọ̀kọ́ndù ìpínlẹ̀ Katsina, òní wọ́n fi páńpẹ́ òfin gbé gbogbo wọn láìpẹ́ yìí. Nínú ìròyìn tó tún jọmọ́ ti ìṣẹ́gun ní ti ìpínlẹ̀ Sokoto, níbi táwọn ọmọ ogun ilẹ̀ yìí ti dóòlà ẹ̀mí àwọn ọmọdébìnrin tí òǹkà wọn jẹ́ 17 ètò àwọn oníṣẹ́ láabi tán ṣe bẹ́ẹ̀ tán jí wọn gbé. Pẹ̀lú àjọṣepọ̀ ikọ̀ ọmọ ogun ilẹ̀ yìí Operation Fansan Yamma àti àwọn ọlọ́pàá tó fi mọ́ àwọn fìjìláńtẹ́ ní ìjọba ìbílẹ̀ Ìsá tí ń ṣe ìpínlẹ̀ Sokoto, ó ní wọ́n ti fi ṣe bẹ́ẹ̀ dóòlà ẹ̀mí àwọn ọmọbìnrin 17 kan ní ọjọ́ 31 oṣù kẹjọ ọdún tí a wọ̀ yìí, nígbà tó sì fi páńpẹ́ òfin mú àwọn ajínigbé méjèèjì tí wọ́n ṣe bẹ́ẹ̀ lọ́wọ́ nínú ìjínigbé àwọn ọmọdébìnrin ọ̀hún. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlàyé pé àwọn báńdíìtì náà agbébọn ọ̀hún ajínigbé ó ní wọ́n ya bo agbègbè tá pè ní Barigaja ní ìpínlẹ̀ Sokoto, tó sì bẹ̀rẹ̀ sí ní yìnbọn ní kólekóle ní inú igbó, èyí tí wọ́n fi ṣekú pa àgbẹ̀ méjì tó ń ṣiṣẹ́ lọ́wọ́ nínú oko, tó sì jí àwọn ọmọdébìnrin tí òǹkà wọn jẹ́ 17 tán lọ rèé ṣẹ́ igi tí wọn yóò fi dáná, tán jí gbogbo wọn gbé wọ inú igbó lọ. Nígbà tí àwọn ọmọ ogun lẹ̀ yìí àtàwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù tá gbọ́ nípa ìròyìn náà náà pa kìtìmọ́lẹ̀, tá sì ṣe bẹ́ẹ̀ ṣe ìkọlù sí àwọn oníṣẹ́ láabi ọ̀hún. Níṣẹ́ náà sọdúnmọ̀ pé wọ́n dóòlà àwọn ọmọ 17 náà lẹ́yìn tí ọwọ́ ìyá tó dùn àwọn báńdíìtì náà dáadáa náà bá na pápá bora, tá sì bá ẹsẹ̀ wọn sọ̀rọ̀. Àmọ́ méjì lára wọn ò ní ọwọ́ ti bàbá yìí tó sì ti ń ṣẹ́jú pẹ́wupẹ́wu lákàtà àwọn ọmọ ogun ilẹ̀ yìí náà. Lórí ìdájọ́ Simon Ekpa ní Finland, ọ̀gá àgbà ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà gbóṣùbà fún ìjọba orílẹ̀-èdè ọ̀hún. Ó sì ṣe ní àlàyé pé ibi yòówù kó níṣẹ́ láabi lè wà lórílẹ̀ àgbáyé yóò gba ìdájọ́ òdodo. Ẹni tó jẹ́ ọ̀gá àgbà pátá fún ikọ̀ ẹ̀ṣọ́ aláàbò orílẹ̀-èdè Nàìjíríà, Chief of Defence Staff, ọ̀gágun Christopher Musa, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí láti ẹni tó jẹ́ alukoro fún iléeṣẹ́ ọ̀hún, eyín ọ̀gágun Tokoro Guthawu, níbi tó ti ṣe ní àlàyé lánàá òde yìí lẹ́yìn tí ìròyìn jáde wípé ilé ẹjọ́ tó ń bẹ ní láti ní orílẹ̀-èdè Finland ló ti ṣe bẹ́ẹ̀ dájọ́ fún ẹni tó ń pe ara rẹ̀ ní ajìjàngbara àti olùdásílẹ̀ fún ilẹ̀ Biafra, Simon Ekpa, lórí ẹ̀sùn tó fi kàn wípé ó ń ṣe ìwà ìgbésùmọ̀mí, ó sì tún ṣe àtìlẹ́yìn fáwọn agbésùmọ̀mí ní orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ rántí pé lọ́dún 2024 náà ti fi páńpẹ́ òfin gbé Simon Ekpa ní orílẹ̀-èdè Finland ọ̀hún lánàá òde yìí tí ń ṣe ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún tá a wà yìí. Ó ní ó wá gba ìdájọ́ rẹ̀ lórí ẹ̀sùn tó fi kàn pé ó ń ṣe ìwà ìgbésùmọ̀mí lórílẹ̀-èdè yìí. Báyìí náà ṣe wá dájọ́ fún pé yóò lọ lu ọdún 6 gbáko ní ọgbà ẹ̀wọ̀n. Báyìí ni ọ̀rọ̀ náà sì wá ń jáde tí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà tó ń gbóṣùbà fún orílẹ̀-èdè Finland pé wọ́n ṣe gudugudu méje tó ń ti yàyà mẹ́fà lórí ìgbésẹ̀ ìdájọ́ rẹ̀. Ẹni tó wá jẹ́ ọ̀gágun náà, Christopher Musa, ó ṣe ní àlàyé pé lórílẹ̀ àlàyé níbi yòówù kí oníṣẹ́ láabi kó lè wà, dandan ni yóò gba ìdájọ́ òdodo. Bẹ́ẹ̀ náà ló sì ṣe ní àlàyé wípé àwọn kò ní tẹ̀tì láti máa ṣiṣẹ́ lórí àwọn ènìyàn tó kù bíi ti Simon Ekpa láti jẹ́ kí àlàáfíà tó péye kó jọba lórílẹ̀-èdè Nàìjíríà. Gẹ́gẹ́ bí ìròyìn tó ń ṣe bẹ́ẹ̀ tó ń tẹ̀ wá lọ́wọ́, gbajúgbajà adẹ́rìn pòṣónú Sanko ti ṣe bẹ́ẹ̀ jáde láyé lẹ́yìn ìjàmbá ọkọ̀ ojú pópó tó ṣẹlẹ̀ sí i lánàá òde yìí. Ẹni tó jẹ́ gbajúgbajà adẹ́rìn pòṣónú ọ̀hún, Ọláníyì Samadi, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí Sanko, ó ní ó ti ṣe bẹ́ẹ̀ kí ilé ayé pé ó dìgbò ṣe lẹ́yìn tí ìṣẹ̀lẹ̀ ìjàmbá ọkọ̀ ojú pópó tó ṣẹlẹ̀ sí lánàá tí í ṣe ọjọ́ kìíní oṣù kẹsàn-án ọdún tá a wọ̀ yìí, lásìkò tán ní darí bọ̀ láti ìlú Ìlọrin lọ sí ìlú Ògbómọ̀ṣọ́, níbi tí wọ́n ti sọdún mọ̀ wípé ọkọ̀ rẹ̀ ló ṣe bẹ́ẹ̀ sọ ìjánu rẹ̀ nù tó sì fi orí sanpa. Àwọn òun àti àwọn ènìyàn rẹ̀ tí wọ́n jọ wà nínú ọkọ̀ ọ̀hún náà ni wọ́n gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn níbi tán náà wọn kan lára wọn wọ́n gba ìtọ́jú lọ́wọ́. Ṣùgbọ́n gbajúgbajà adẹ́rìn-pòṣónú ọ̀hún ó ní ìròyìn fìdí rẹ̀ múlẹ̀ wípé ó ti ṣe bẹ́ẹ̀ kí ilé ayé yìí wípé dì bó ṣe ó tún di bẹ́ẹ̀ ní bá ń jọ ni àti béèyàn tó bá ń ṣe bẹ́ẹ̀ tó bá ń jọyàn. Látìgbà tí ìròyìn náà ti wá jáde nípa ikú adẹ́rìn-pòṣónú ọ̀hún, oríṣiríṣi ọ̀rọ̀ ẹ̀dùn ọkàn ló ti ń jáde láti ọ̀dọ̀ àwọn tó jẹ́ olólùfẹ́ rẹ̀ lórí ìkànnì ayélujára. Ìwé ìròyìn The Nation ló fìdí ìròyìn náà tó fi múlẹ̀. Gbangba ti dẹkùn, kedere sì ti ṣe bẹ́ẹ̀ ó ti bẹ́ẹ̀ wò. Ọwọ́ ti tẹ àwọn ajínigbé márùn-ún tó ń ṣe bẹ́ẹ̀ domi àláfíà ilẹ̀ káàárọ̀ òjìrì rú ní ìpínlẹ̀ Kwara. Gẹ́gẹ́ bí ìròyìn náà bí ó ṣe ti ń tẹ̀ wá lọ́wọ́, níṣe ni àwọn ọlọ́pàá ní agbègbè Ìdọ́fin Ìgbanà ní ìjọba ìbílẹ̀ Òkè Èrò ní ìpínlẹ̀ Kwara náà ti ṣe bẹ́ẹ̀ fi páńpẹ́ òfin mú àwọn oníṣẹ́ láabi ajínigbé mẹ́wàá márùn-ún ọ̀tọ̀ọ̀tọ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ní àlẹ́ pé ní 30 ọjọ́ oṣù kẹjọ ọdún tí a wà nínú rẹ̀ yìí, ní nǹkan bí dédé aago 8 alẹ́ ó kù ìṣẹ́jú 15 kólù ó ní ìṣẹ̀lẹ̀ náà ṣẹlẹ̀ lẹ́yìn tán ní àwọn agbébọn ọ̀hún wọ́n jí àwọn obìnrin mẹ́ta gbé tán ti dárúkọ Ahmed Amina, Muhammadu Habiba àti Isa Aminati ní òkè ilé. Lẹ́yìn tí ìròyìn náà dé tí ìgbọ́ àwọn ọlọ́pàá àti àwọn ẹ̀ṣọ́ aláàbò tó kù, ó ní wọ́n bẹ̀rẹ̀ sí ní lé àwọn oníṣẹ́ láabi tí wọ́n ní ìgbàgbọ́ wà pé wọ́n jẹ́ Fúlàní agbébọn ọ̀hún. Gẹ́gẹ́ bá ṣe wá sọ dímọ̀ wípé lẹ́yìn tí wọ́n lé wọn ní àlédojúbolẹ̀ náà tú àwọn obìnrin méjì níbi tán ti dárúkọ Náà tú àwọn obìnrin méjì, Ahmed Amina àti Muhammadu Abiba, náà tú wọn sílẹ̀ wípé kán máa lọ ní agbègbè tó pè ní Àgọ́ Àlú Fúlàní Kampo. Lẹ́yìn náà ni wọ́n wá ṣe bẹ́ẹ̀ jí Ahmed Aminati tí wọ́n gbé òun lọ. Gẹ́gẹ́ bí wọ́n ṣe wá ṣe ní àlẹ́ pé wọ́n tọpinpin àwọn ènìyàn ọ̀hún lẹ́yìn ìṣẹ̀lẹ̀ náà náà wọ́n fi páńpẹ́ òfin gbé àwọn afurasí Fúlàní níbi tá ti dárúkọ Abubakar Seriki Juli, Muhammadu Bello, Abubakar Sodiq, Abubakar Bako àti Muhammadu Bello míì. Gẹ́gẹ́ bá ṣe wá ṣe ní àlàyé nínú fídíò tá à ń láǹfààní láti ṣe àfihàn rẹ̀ látàrí bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ di àwọn ènìyàn náà lọ́wọ́ sẹ́yìn, èyí tí wọ́n sì ń ṣe bẹ́ẹ̀ pọ̀ pàkàkú ní ilẹ̀ẹ́lẹ̀. Níṣe ni ìròyìn náà ló dùn máwọn olùgbé agbègbè ìpínlẹ̀ Kwara, pàtàkì jùlọ àwọn tó ní ṣe pẹ̀lú ilẹ̀ káàrọ̀ òjìrè, tó sì ń lu àwọn agbófinró lọ́gọ̀ọ́ ẹnu, tó tún gbóṣùbà fún wọn wípé ẹ kú iṣẹ́, ẹ kú fọmọnìyàn ṣe. Bọ́wọ́ pálábá àwọn ènìyàn náà tó bá ti ń ṣẹ́gi, àdínkù yóò máa bá àìsí ètò ààbò tí ń ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Kwara. Mo fi agbọn òṣèlú mo fi ṣe ibùbá báyìí o. Àwọn olóṣèlú àrèbípa ni wọ́n wá ìyọnípò ààrẹ Bọ́lá Ahmed Tinubu. Iléeṣẹ́ ààrẹ ló fi èsì padà fún Nasiru El-Rufai. Ẹni tó jẹ́ olùdámọ̀ràn pàtàkì fáàrẹ Bọ́lá Ahmed Tinubu lórí ètò ìròyìn àti ìlànà tá a tẹ̀lé, Báyọ̀ Ọ̀nànúgà, òun ló ṣe àlàyé ọ̀rọ̀ yìí lẹ́yìn ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ gómìnà tẹ́lẹ̀ ní ìpínlẹ̀ Kaduna, Nasiru El-Rufai, tó tún jẹ́ ọ̀kan pàtàkì lára àwọn ẹgbẹ́ alátakò tí wọ́n pè fún ìyọnípò ààrẹ Bọ́lá Ahmed Tinubu, tó ń ṣe ní àlàyé lójú móhùnmáwòrán Channel Television ní ọjọ́ Àìkú Sunday tá a lò sẹ́yìn yìí. Ibẹ̀ ló ti sọ dímọ̀ wípé ààrẹ Bọ́lá Ahmed Tinubu ó kùnà láti ṣe ohun rere táwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà tí wọ́n ń gbèrò láti ọ̀dọ̀ rẹ̀. Nígbà tí ó mọ̀ ṣe àlàyé, òun ní lóòótọ́ àti lódodo òun jẹ́ gómìnà lásìkò tí ààrẹ Bọ́lá Ahmed Tinubu tó ń polongo àti díje du ipò ààrẹ. Ó náà sì ṣe fitafita láti polongo fún ààrẹ Bọ́lá Ahmed Tinubu kó lè jáwé olúborí. Ó ní ṣùgbọ́n níṣe ni ààrẹ lulẹ̀ ní ìpínlẹ̀ Kaduna. Ó ní bẹ́ẹ̀ ló tún ṣe rí ní ìpínlẹ̀ Èkó táàrẹ Bọ́lá Ahmed Tinubu gangan tó ti jáde. Ó ní ààrẹ náà ṣe bẹ́ẹ̀ ó lulẹ̀ ní ìpínlẹ̀ ọ̀hún. Ó ní eléyìí ṣe àfihàn wípé agbára kọ́ ògùn kọ́, àti wípé bá a ṣe ń ro tiwa kọ́ lọ́lọ́run ọba lókè ló ṣe ń rò ó. Ó ní fún ìdí èyí, káàrẹ Bọ́lá Ahmed Tinubu kó máa múra sílẹ̀ o láti padà wá sílé ní ọdún 2027. Lẹ́yìn ọ̀rọ̀ yìí, ó ní Báyọ̀ Ọ̀nànúgà ló wá fi èsì padà wípé alátẹnujẹ àti arébípa ó ní Nasiru El-Rufai lórí ọ̀rọ̀ tó sọ yìí. Ó ní nítorí wípé Nasiru El-Rufai ti fìgbà kan sọ rí tẹ́lẹ̀ wípé ọdún 4 péré kò tó ṣe ìjọba orílẹ̀-èdè Nàìjíríà láti ṣe àṣeyọrí. Ó ní kí ló wá dé tó tún wá ń sọ dímọ̀ pé ọdún 4 ààrẹ Bọ́lá Ahmed Tinubu kò tí ì ní àṣeyọrí kankan, táàrí ò sì tí ì lo ọdún 4 ọ̀hún. Ọ̀rọ̀ pọ̀ tí Báyọ̀ Ọ̀nànúgà tó fi ṣe èsì padà fún Nasiru El-Rufai nígbẹ̀yìngbẹ̀yìn. Oníṣẹ́ takuntakun táàrẹ Bọ́lá Ahmed Tinubu ń ṣe yóò ṣe ìdájọ́ fún un nígbà tó bá di ọdún 2027 láti jáwé olúborí nínú ètò ìdìbò náà. Arákùnrin tẹ́ ṣe bẹ́ẹ̀ tẹ́ rí nínú fídíò ìbẹ̀rẹ̀ yìí, òun ló ti ṣe bẹ́ẹ̀ bára rẹ̀ lọ́gbà ẹ̀wọ̀n lórí ẹ̀sùn ìdúnkokò mẹ́mìí ẹni ní ìpínlẹ̀ Delta. Gẹ́gẹ́ bí àlàyé ẹni tó jẹ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ti ìpínlẹ̀ Delta, Bright Edafe, tó fi léde sójú òpó ayélujára X rẹ̀, níṣẹ́ ló sọ mímọ̀ wípé arákùnrin tó jẹ́ ajìjàngbara Victor Ojeyi, tọ́pọ̀lọpọ̀ mọ̀ sí One Box, ó ti wà ní ọgbà ẹ̀wọ̀n báyìí lẹ́yìn tó kùnà láti rí àwọn ní tí wọ́n béèrè lọ́wọ́ rẹ̀ fún bẹ́ẹ̀lì rẹ̀ ní ilé ẹjọ́. Gẹ́gẹ́ bó ṣe ṣe ní àlàyé pé nínú fídíò ọ̀hún ló ti ń ṣe bẹ́ẹ̀ dúnkòkò máwọn òṣìṣẹ́ ọba kan, èyí tí wọ́n ní wọ́n jẹ́ òṣìṣẹ́ iná mọ̀nàmọ́ná, tí wọ́n lọ ṣe àbẹ̀wò sí ilé rẹ̀, ṣùgbọ́n tí ó fagídí yọ lórí ọ̀rọ̀ ọ̀hún, tó sì fa ohun ìjà olóró kan yọ láti fi ṣe ìkọlù sáwọn ènìyàn ọ̀hún. Bẹ́ẹ̀ náà tó fẹ̀sùn kàn wípé ó ṣe àwọn ènìyàn náà, ó ṣe wọ́n léṣe nígbà tó sì tún dúnkokò mẹ́mìí wọn. Ṣùgbọ́n Bright Edafe ní wọ́n ṣe bẹ́ẹ̀ fi àyè bẹ́ẹ̀lì rẹ̀ sílẹ̀ o, ṣùgbọ́n òun ni kò láǹfààní láti pèsè gbogbo àwọn nǹkan tí wọ́n fi kalẹ̀ ní bẹ́ẹ̀lì rẹ̀. Kídùn kó pọ̀ ṣókí ó ní ọbẹ̀ oge mọ́dẹ̀mọ́gẹ̀ fìlò ní kọjá ìpín ìpéjú. Ìyẹn ìròyìn wa kò jù báyìí lọ fún ti àsìkò yìí. Ó ní ẹ̀ṣẹ̀ ọlọ́bẹ̀ ṣe ẹ̀yin tẹ́ bá wà jẹ́ ẹ̀kú àìbínú jẹ́ títí di ìgbà tátúnjọ máa pàdé lórí ìkànnì ALF Yorùbá TV tá a wà yìí. Ó kọ́ mi ò ní yí padà, àyànfẹ́ Elédùmarè yìí náà ni. Ó dàbọ̀ o.
You don't know where you come? You no dey ask questions? Why you go? Oya, collect that light quick.
Oga, Have you seen me before?
Why disconnection notice? I don't need to know you. Why will you disconnect my lights? You know where you come? You just come into my compound. You trespass. You just come to disconnect my lights. For what? Collect that light. Man, give me rod. Go bring iron come. I will bust una head for here. Will I go bring the cutlass come?
I go cut una. I go cut una. You no know how you come. Dey craze.
Oga, don't worry, we'll put your life back.
Una for dey tell Before una come dey comot.
Where that cutlass dey?
What kind of nonsense is this one now? Uh-uh.
I don't
I go cut you. Dey craze. Silence! You dey mad, God go punish you. I go cut you. I will arrest you. You trespass my house.
Why you dey run now? Why that one dey run?
I dey mad o. You no dey pay bill every month.
ALF Yorùbá TV.